O Ẹ̀gbámọlúsàbí, ọmọ gbòǹgbò ọkálá lọ́sọ̀gbà mọ́ lọ́wọ́ ọmọjọ́ ògùn pẹ̀rú òjò gba àjọgbẹ̀rú mọ́jọ́ pẹ̀kọ́ ẹrú ní sinmi ẹ̀kọ́ ìsìnìyàn ibi olúfi wàhálà wà mọ̀ níjà bí Olúmọ.
Ace Nollywood actor Alhaji Abdulsalam Sanyaolu, popularly known as Agbako, was taken by surprise as his junior colleagues organized a birthday party to celebrate his 95th birthday. Agbako, who turned 95 on February 19, was celebrated by the Nollywood stars at his Ota, Ogun State residence in the early hours of Friday, March 6th. Nollywood actress and convener of Para Foundation, Foluke Daramola Salako, Nollywood actor Yomi Fabiyi, Funke Etti, among other notable celebrities, stormed Agbako's house, all chanting birthday songs. Agbako, also known as Charles Olumo, has been acting for over 50 years and has featured in more than 100 movies. He is popularly known for his antagonist herbalist roles in Yoruba movies. Agbako featured in Igbodudu, Oba Adakedajo, and Saworoide, where he played the role of the official assassin of the monarch. Enjoy the video.
Tí ń wí o, Ẹ̀gbámọlúsàbí, ọmọ gbòǹgbò ọkálá lọ́sọ̀gbà mọ́ lọ́wọ́ ọmọjọ́ ògùn pẹ̀rú òjò gba àjọgbẹ̀rú mọ́jọ́ pẹ̀kọ́ ẹrú ní sinmi ẹ̀kọ́ ìsìnìyàn ibi olúfi wàhálà wà mọ̀ níjà bí Olúmọ. Mo ní bá ṣe ń ṣe ní Mẹ́kà náà ń ṣe lẹ́gbàá Aláké. Wọ́n mọ ní ògùn ní Mẹ́kà, ẹ̀yìn mọ Olúmọ lágbẹ́ o. Àní wọ́n ń gòkè Àràfá ní Mẹ́kà, ẹ̀yìn kò Olúmọ láké ará akẹ́mọ̀jọ́ ọmọ ẹ̀yìn kò Olúmọ láké ará akẹ́mọ̀jọ́ ọmọ màjọ́jọ́ méjì tó gbẹrú mọ́jọ́ gbẹ̀kọ́ ọjọ́ kìíní ẹ lọ́jọ́ ń jẹ́. Mo ní ẹ wá fòrò hàn mí lẹ́gbàá Aláké. Wọ́n ní gúnyán lẹ́bẹ̀ẹ́ o, wọ́n ní ro kankan mi nìjọ̀jọ̀. Mo gúnyán lẹ́bẹ̀ẹ́ tán, mo ro kankan mi nìjọ̀ kàkà kẹ́ ẹ fòrò lọ mí pẹlẹbẹ jiná gbélé mi lọ́wọ́. Ó tún délé ẹ̀kejì ẹ̀wẹ̀, mo tún ní kẹ́ ẹ fòrò hàn mí lẹ́gbàá ọmọ Lùsàbí. Kàkà kẹ́ ẹ fòrò hàn mí pẹlẹbẹ jiná gbélé mi lọ́wọ́ láì mọ̀ pé wọ́mú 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 lọ́rọ̀ ó.
Baba, the Oyibo to go inside.
Everybody, oya, Lamont in my house.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Everybody.
We are very happy.
No want to sọjí.
Ẹ ṣé gan. We are all here.
We appreciate you all.